Nam alhamdulillah, asalatu wasalam ala rasulillah. Adá ọpẹ́ fún Allah, ọba tí ó mú wa lọ, tí ó mú wa bọ̀. Adá ọpẹ́ fún pé ó ti tún mú wa pàdé lórí ètò wa, bí àlàáfíà wa yóò ṣe máa tayọ̀, kí ọba náà kó kún wa lọ́wọ́. Lẹ́nìí á bára wa sọ̀rọ̀ nípa wípé ká dákun, ká bojú wẹ̀yìn, ká wò ó ìṣẹ̀mí táwọn tó ṣáwájú wa tí wọ́n lò nípa kí ni wọ́n ń jẹ tí àlàáfíà wọn fi strong. Nítorí kótórélé jẹjẹrẹ, kótórélé cancer, kótórélé àìsàn wá di mẹ́ta tọrọ fọ́n kálẹ̀. Ah, tó ọba àlàáfíà kó fún ẹnìkọ̀ọ̀kan wa o. Lẹ́nìí á sọ̀rọ̀ nípa èso kan tí a mọ̀ ní courge ní Faransé, squash ní English, elégédé ní èdè Yorùbá. Elégédé yìí, ó jẹ́ ìran ìkan láàrin àwọn èso tí a kà kún ẹ̀fọ́ látara gẹ́gẹ́ bí èyí tí wọ́n ń pè ní elégédé òyìnbó pastèque, ìyẹn melon. Àwọn èròjà tó wà nínú ẹ̀ ó pọ̀, ó ní agbára. Àmọ́ lẹ́ni àti fi ohun tí ó ṣe wá lálàáfíà àti gbé sílẹ̀, a lọ dìbò fún ọ̀làjú, ọ̀làjú tí ń ṣe jàǹbá fún wa. Àwọn molecule tó wà nínú ẹ̀ ó ṣe díẹ̀, gẹ́gẹ́ bí àwọn èmi ní alkaloid wọn yẹn, flavonoid, acid linoleic, oleic àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èròjà pọ̀ nínú ẹ̀ tí Allah fi kẹ́ àwa irú ẹ̀ ìyẹn tí a bá ń gbìyànjú ẹ̀. Ohun tó jẹ́ kí n lọ síbẹ̀ ibi ọ̀rọ̀ elégédé yìí, òun ni pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ti ní ìtọ̀ ṣúgà, diabetics, tó bá ní, kó kí rẹ̀ kú oríire fún èso yẹn tí Allah tó fi ta wá lọ́rẹ. Ẹ̀rí oríire ńlá ni. Bákan náà, ó jẹ́ anti-cancereux, ó dáa fún àwọn tó bá ní àìsàn jẹjẹrẹ, ìyẹn cancer. Bákan náà, anti-inflammatory, anti-inflammatoire, ó dáa fún àwọn inflammation gẹ́gẹ́ bí ètò tí a ṣe wá lọ. Donc irú àwọn èso yìí, òun ló yẹ kí a máa wá. Bákan náà, níbi pípọ̀ lọ́lá ọba tó dá wa, àwọn ọmọ inú ẹ̀, grain seed tó wà nínú ẹ̀, òun náà tún alágbára níbi protein. Bákan náà, àwọn vitamins àtàwọn mineral ó pọ̀ nínú ẹ̀ tó pọ̀ rẹ̀gẹ̀dẹ̀. Ọmọ inú ẹ̀ yìí, àǹfààní àkọ́kọ́ tó ń ṣe fún wa, òun ni ìsétọ̀, prostate. Ẹni tó bá ní àìsàn prostate, tó bá ti ń blend ọmọ inú ìdí ni ọ̀nà tó gbà dáa láti fi lo elégédé jù ni pé tá a bá ti mú, ká bẹ́, ká kó sínú blender, ká blend òun àti seed ọmọ inú ẹ̀ pọ̀, ká máa mú. Àǹfààní ẹ̀ máa ti pọ̀ jù. Àǹfààní ẹ̀ máa ti pọ̀ jù. Ẹ̀rí ọ̀nà yẹn ni mo fẹ́ ká gbà lò. Tá a bá lò bẹ́ẹ̀, ká bẹ́, ká sè, ká jẹ. Ẹ̀rí bákan náà, ó dáa fún àwọn èkíní àìsàn jẹjẹrẹ. Ẹni tí wọ́n bá ti fún nírò wípé à ń ṣàkíyèsí pé jẹjẹrẹ, kó dìbò fún jíjẹ ẹ̀, ìyẹn elégédé, kó máa ṣe, kó máa jẹ, kó máa blend ẹ̀, kó máa mú, kó máa ṣe, kó máa jẹ, kó máa blend ẹ̀, kó máa mú. Kódà tí ò bá ní blender lé, kó yọ odó tì í, kó gun pa, kó sẹ, kó fún, kó mu omi náà. Kò lè mú fún oṣù kan kó tó yan Allahu ní ọba àlàáfíà. Ẹ̀rí bákan náà, ẹni tí ó bá ní ìtọ̀ ṣúgà, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, tó bá ti kó sà wá abọ́dé bíi mẹ́sàn-án, abọ́dé bíi mẹ́sàn-án, kó máa gún ẹyọ kọ̀ọ̀kan lójoojúmọ́, kó máa mú, kó gbìyànjú kó rí pé omi tí òun ó máa rí bẹ́ẹ̀ kó máa tó omi kọ́ọ̀pù kan tóun ó máa mu. Tó bá ti mú bẹ́ẹ̀ lójoojúmọ́, wàláhí, òun àti ìtọ̀ ṣúgà wọn ó ṣe báyìí báyìí fúnra wọn, tí kálukú ó lọ nílò ọtí ẹ̀, tí wọn ò ní jọ mọ́ra wọn mọ́ láéláé. Ṣe rí èso yìí, ó ní agbára ju kárọ̀tì lọ lọ́nà méjì àbí jù bẹ́ẹ̀ lọ. Gbogbo alásìmọ̀ yìí pé kò sẹ́nìkan tó ní àìsàn jẹjẹrẹ tí wọn ò ní dá kárọ̀tì fún pé máa blend kárọ̀tì kó máa mú. Kò sí ẹni náà, nítorí carotene tó wà níbẹ̀. Òun tún wá lágbára jù lọ. Ìyẹn túmọ̀ sí pé tá a bá ti ń lò, kódà a ò ní gba chemo mọ́. Chimio therapy tó máa ń ṣe fún wa yẹn, a ní ṣe mọ́ tá a bá ti ń jẹ èso yìí, àbí tá à ń rí lọ, àbí à ń rí gún, tá a mu omi ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe sọ. Láìsí àní-àní, a ti mọ̀ wípé bí mo ṣe ń sọ pé ó lágbára ju kàrọ́ọ̀tù lọ yẹn, oògùn ojú ni direct. Ká má waste àsìkò, ká má bàsìkò jẹ́. Yálà à ń kan sójú ni o, à ń blend, à ń mú bí mo ṣe sọ ni o, à ń sè, à ń jẹ ni o, yóò máa ṣiṣẹ́ fojú. Gbogbo àwọn okùn tínríntínrín tí ń fún, tí ń nourish, tí ń fún ojú ní agbára ìríran dáadáa yẹn, yóò máa bá wa flush ẹ̀, yóò máa jẹ́ kí gbogbo ẹ̀ ó mọ́ dáadáa. Bákan náà, gẹ́gẹ́ bí a ti ṣe sọ, Ó dáa fún immune system wa, ó máa ń build the immune system àti pulmonaire, ìyẹn fùkù, ó máa ń fọ fùkù wa mọ́. Ẹ ti mọ̀ pé lórí ètò eléyìí a ní àsìkò púpọ̀, kí a sáré sọ gbólóhùn kan àbí méjì ní French fáwọn tí ó jẹ́ oní French. La courge. La courge. Aujourd'hui, voulant abandonner le système alimentaire de nos parents, nous sommes en train de tomber dans de grandes maladies presque incurables, vu à notre mauvaise civilisation que nous sommes en train d'adapter. Parlant aujourd'hui de la courge, nous sommes en train de parler. La courge et sa famille, le citrouille, le potiron, le potimarron, ainsi de suite. Eux tous, ils sont de même famille de la courge, très riches et c'est dans un antidiabétique. Ils possèdent des propriétés antidiabétiques, anticancéreux, anti-inflammatoires et protègent aussi le système immunitaire, notre système pulmonaire. Ces graines sont très riches en protéines, en acide linoléique et très riche en vitamine E. Donc ça veut dire qu'on a l'intérêt de l'écraser, lui et ses graines. Et on prend le jus. En prenant le jus comme ça, là, on est en train de dire au revoir au diabète. On est en train de dire au revoir aux prostates. On est en train de dire bien arrivé à un bon système immunitaire. Ainsi de suite, ainsi de suite, ainsi de suite. Donc, avec la courge, nous avons et lui et ses graines qui sont très, très, très potentielles dans la santé humaine. N'oublions pas le système de nos aïeuls. Retournons un peu en arrière, juste pour notre santé de fer. Il est très riche en vitamine E. C'est un antioxydant. Il contient plus de carotène que les carottes. Beaucoup de vitamines, beaucoup de minéraux. Donc, vu autant, comme vous le savez que ce programme ne nous permet pas de beaucoup parler, on va s'arrêter ici. Que le Tout-Puissant nous accompagne à la prochaine séance.